Tí a bá bí ọmọ nílẹ̀ Yorùbá, wọ́n máa ń mú ewé yìí, wọ́n á fi sè é, wọ́n á wá fi omi ẹ̀, wọ́n á fi po ògì fún ọmọ. Ṣé ẹ mọ ìdí tó fi ń po ògì fún ọmọ? Ẹ máa bá wa ká lọ. Tí ara èèyàn ò bá dá, tí wọ́n bá ṣe àgbo ibà fún yàn, tí wọ́n mú ewé dóngóyárò, egbò dóngóyárò, ewé ewúro, ewé òrùwọ àti ewé máńgò àti egbò máńgò àti èpo máńgò, tí wọ́n bá fi ṣe àgbo ibà fún yàn, lẹ́yìn náà wọ́n á tún wá ṣe ewé ìfúnyàn pé kéèyàn máa mú. Ṣé mọ ìdí tó máa fi ń ṣe ewé ìfúnyàn? Ẹ mọ̀, ẹ máa bá wa ká lọ. Tí òyìnbó bá treat yín, tó bá fún yín ní Ampiclox àbí tí wọ́n fún yín ní ẹni antibiotic, tẹ́ bá lò, tó bá ṣe díẹ̀, after tẹ́ bá lò tán, wọ́n á ní pé kẹ́ lo multivitamin àti oògùn ẹ̀jẹ̀. Reason ni pé wọ́n fẹ́ boost immune system yín, wọ́n fẹ́ build FBC yín, full blood count yín, white blood cell yín àti red blood cell yín, gbogbo ẹ̀ á lè ṣiṣẹ́ dáadáa. Ṣe rí ewé tẹ̀ ń rí yìí, tí ẹ bá mu, tí ẹ sè pẹ̀lú ewé tíì, tí ẹ kàn sí lásán pẹ̀lú ewé tíì, gbogbo pé tẹ bá ṣe ọwọ́ po báyìí, ọwọ́ á máa ro yín, àbí tẹ bá nawọ́ kọ́wọ́ máa dún kàkàkàkàkà tó máa dún, àbí pé tẹ bá jí làárọ̀, á rẹ̀yìn láti dìde kúrò lórí bẹ́ẹ̀. Ṣe rí ewé yìí nìkan pẹ̀lú ewé tíì tá à ń pè ní lemon grass, tẹ bá kó méjì, tẹ kó sínú abọ́, tẹ kàn bu omi lásán sí, tẹ sè, tẹ mú kọ́ọ̀pù kọ̀ọ̀kan 200 ml láràárọ̀ kẹ́ tó jáde tàbí lálálẹ́ tẹ bá dé, gbogbo pé ẹ̀jẹ̀ ò tó lára yín á kúrò ń bẹ̀. Nǹkan tẹ́ ẹ mọ̀ lẹ mọ̀, nǹkan tẹ́ ẹ mọ̀ ẹ mọ̀. Èèyàn kan kò dẹ̀ kí ń jáwàdé, ọ̀pọ̀ èèyàn ni wọ́n pè ní jọ̀mọ̀. Tẹ́rí àwọn ọmọ Yorùbá, a ti ń kọ agbára wa lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nu wa àti torí pé a fẹ́ lọ sẹ́dẹ̀ àti ba ẹ̀dẹ̀ jẹ́. Tá a bá dé látẹ̀dẹ̀, ẹ̀dẹ̀ la máa dé sí. Ká má máa wà lára àwọn tó máa bá ọ̀bọ̀ jáwùrà wípé ewé àti egbò ò ṣiṣẹ́. Tí ẹ bá fẹ́ mọ̀ nípa bí ewé ṣe ń ṣiṣẹ́, bí egbò ṣe ń ṣiṣẹ́, ẹ tẹ̀lé wa lórí ẹ̀rọ ayélujára àtàṣíwájú Elégbòogi lórí YouTube, Instagram, Facebook àti TikTok. Ọ̀pọ̀lọpọ̀ àlàyé la máa máa ṣe lórí àìlera, lórí bí ewé àti egbò ṣe ń ṣiṣẹ́. Tẹ bá dẹ̀ ní ọmọ àbí ẹ̀gbọ́n àbí àbúrò tẹ fẹ́ kó kọ́ iṣẹ́ yìí, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa tó ń ṣò lórí àwòrán yìí. Ẹ rí wípé rere ni Olúwa. Ó dàbọ̀.